Live at Igbodu Playground, Epe, for the Ikosi Ejirin Local Council Development Area New Year Party and Empowerment Program for 200 persons. This program is organized by Honorable Oladunjoye Olayinka to empower 200 people in Epe Division of Lagos State. Eko Blog is right here to bring you the details of this empowerment program as it unfolds. I am Olayinka Olorunshola. Please stay tuned.
Kindness is giving hope to those who think they're all alone in this world. Today, 2nd of January, the Ikosi Ejirin Local Council Development Area organized a New Year party and empowerment program for the people of the Igbodu community. It was indeed a moment of joy for the people of the Igbodu community. The Igbodu playground was a convergence ground for guests who came to be part of the ethical event, the end of the year party, and the empowerment program organized by Honorable Olayinka Oladunjoye. The event, which started at about 12 p.m., witnessed the arrival of political leaders, artisans, and the people of Igbodu community who came to take advantage of the empowerment program. The opening prayer was done by Reverend Agbola Olabode thereafter.
Ọlọ́run ọba tẹ́nìkan kì í rọ̀ lóyè, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ yín. A gbé yín ga fún wákàtí yìí, pàápàá jùlọ fún ọjọ́ òní tó wáyé láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ fún gbogbo àwọn tó lò gẹ́gẹ́ bí agbátẹrù ètò ọjọ́ òní lábẹ́ àkóso màmá wa, Honourable Ọláyínká Ọládòjoyè, pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ọ̀gá wa gbogbo àti Honourable Tèmítọ́pẹ́ Mìnírú Ọdúntàn. Ọlọ́run a gbé yín ga, Olúwa gba ọpẹ́ wa. Bàbá, a yìn ọ́ fún ohun rere tó wọnú ìlú Gbódú lọ́jọ́ òní. A dúpẹ́ fún àkókò dáradára yìí. Olúwa sọ pé ṣé o, Olúwa gba ìyìn wa o. Bàbá mímọ́, àwa fi gbogbo ètò lé yín lọ́wọ́, Olúwa máa bá wa lọ lónìí.
The Vice Chairman of Lagos State Senatorial District, Honorable Olayinka Oladunjoye, in her speech, articulated the landmark achievement of the All Progressive Party, not only in the East Senatorial District, but across the state. She went further to implore the people of the Igbodu community to judiciously use their PVC to ensure victory for all the party candidates and the presidential flag bearer, Asiwaju Bola Ahmed Tinubu.
Ìkòsì Èjìrìn ò ní dàrú, Ẹ̀pẹ́ ò ní bàjẹ́, Èkó á máa lọ sókè lálálálá. Ẹ ṣé, mo dúpẹ́. Erédò náà ò ní bàjẹ́. Nígbà tí mo sọ pé Ẹ̀pẹ́, mo ti kó gbogbo ẹ̀ pọ̀. Ó dáa, Erédò ò ní bàjẹ́, Ẹ̀pẹ́ ò ní dàrú, Ìkòsì Èjìrìn ò ní dàrú, Ẹ̀pẹ́ division ò ní bàjẹ́ o. Lagos State náà á máa lọ sókè. Nàìjíríà pẹ̀lú ògo Ọlọ́run àní rí dààmú. Ìkòsì Èjìrìn ò ní dàrú, Ẹ̀pẹ́ ò ní bàjẹ́, Èkó á máa lọ sókè lálálálá. Ẹ ṣé, mo dúpẹ́. Erédò náà ò ní bàjẹ́. Nígbà tí mo sọ pé Ẹ̀pẹ́, mo ti kó gbogbo ẹ̀ pọ̀. Ó dáa, Erédò ò ní bàjẹ́, Ẹ̀pẹ́ ò ní dàrú, Ìkòsì Èjìrìn ò ní dàrú, Ẹ̀pẹ́ division ò ní bàjẹ́ o. Lagos State náà á máa lọ sókè. Nàìjíríà pẹ̀lú ògo Ọlọ́run àní rí dààmú. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín fún ẹgbẹ́ wa APC. Ẹ̀ ń ṣe ribiribi, ẹ̀yin náà là ń pè, ẹ̀yin tẹ̀ ń jẹ́ wa lóhùn. A dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìgbà tá à ń pè yín. A tún máa tún pè yín ní February, a máa pè yín ní March. Ẹ má jẹ́ kójú tì wá, ẹ má jẹ́ kójú tì gbogbo wa tá a wà ń bí. Ìlọsíwájú Nàìjíríà ó jẹ wá lógún. Aṣíwájú ọmọ olódòdẹ Jagaban Borgu, òun ló lè ṣe é, ó ti ṣe rí. Tó bá dáṣọ fún yàn wá ní ẹtọrun ẹ̀ là ń wò. Àti aṣọ táṣíwájú wọ̀, aṣọ gidi ló wọ̀.
In his own speech, Honorable Wale Raji, Member House of Representatives, Epe Federal Constituency, also articulated the plethora of life-changing constituency projects he delivered. He also listed various projects the administration of Governor Babajide Sanwo-Olu embarked upon in his first term.
Gbogbo wa la mọ àwọn iṣẹ́ tó ń lọ lọ́wọ́ between Ẹ̀pẹ́ àti Ẹlẹ́kọ̀ Junction. Wọ́n tiẹ̀ ti ń extend ẹ̀ gan beyond Ẹlẹ́kọ̀ Junction. So A mọ bí ọ̀nà yẹn ṣe rí tẹ́lẹ̀, a dẹ̀ mọ bó ṣe rí nísìnyí. So a dẹ̀ mọ iṣẹ́ tí wọ́n ìgbé wá sí tí wọ́n ṣe tó ti lọ lé foundation náà ní Kétu recently. So and so many other projects tí tó jẹ́ pé state government tí wọ́n ń ṣe. So on our part, ní ọ̀dọ̀ tiwa, gbogbo wa la mọ̀ àwọn iṣẹ́ ìdàgbàsókè tí a ti dáwọ́lé tadẹ̀ tí àwọn míì tó ti yọrí, àwọn míì tó yìí ta yìí ṣe lọ́wọ́ ní constituency wa ń bì yìí. Bá àti ẹ̀ bá bí ẹni tí ó bá máa parọ́ ló máa ní ẹlẹ́rìí òun wà lọ́yọ̀ọ́. Bá àti ẹ̀ sọ ti Erédò, bá a sọ ti Ẹ̀pẹ́, gbogbo wa la mọ nǹkan tí ó ń lọ lọ́wọ́ ní Tọ́kì. Ní Tọ́kì, a total of 120 open stores ní a construct ní nǹkan bí ọdún kan sẹ́yìn sí, tó dẹ̀ jẹ́ pé ọ̀fẹ́ la fún àwọn tí àwọn ọlọ́jà tí a fún. Right now, ní Ìtọ́kì yẹn, a ti kọ́ additional 40 lock-up shops tí ó ti ready. A kàn ní kí wọ́n tún gbogbo floor, kán tún àmì kán tún gbogbo ilẹ̀ yẹn ṣe and kán ṣe fence yẹn kó tó di pé a ṣe allocation yẹn. Gbogbo àná la dẹ̀ mọ̀ ẹni bá dé Àgbọ̀wá right now, recreation center ó ń lọ lọ́wọ́ ńbẹ̀ yẹn. Recreation center yẹn, by the time tí wọ́n bá parí ẹ̀, ó máa ní àyè fún event center tó lè accommodate between 500 and 1,000 people. Now, ó máa ní football pitch níbẹ̀, ó dẹ̀ máa ní àwọn àyè tá ti lè ṣe indoor games and all what have you. Is a big complex tó ń lọ lọ́wọ́ ńbẹ̀ yẹn. Ní Àgbọ̀wá also, à ń ṣe skills acquisition center tó ń lọ lọ́wọ́ ní Àgbọ̀wá. Gbogbo ọmọ yẹn, bàbá máa fi rí tó oṣù bíi mẹ́ta mẹ́rin, gbogbo ẹ̀ ló máa ti rí ìparí. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ nípa the block of classrooms, six block of six classrooms tá a ṣe sí Àgbọ̀wá community. Bẹ́ẹ̀ náà ni àgbàgbé Àyọ̀délú Academy. Ní Tẹ̀mù, wọn ò nílé ìwé kankan, public school kankan ní Tẹ̀mù. Like, to the glory of God, wọ́n ti a ti facilitate, wọ́n ti a ti kọ́ Tẹ̀mù Community Junior High School right now, tó jẹ́ pé classroom ta kọ́ síbẹ̀ òun náà fi bẹ̀rẹ̀. And by the special grace of God, nínú budget tó wà tí a fẹ́ bẹ̀rẹ̀, tí a máa implement ní 2023, a máa ṣe additional block of classroom síbẹ̀ so that àwọn ọmọ wọ̀nyẹn, wọn ò ní ṣẹ̀ṣẹ̀ máa kúrò ní Tẹ̀mù, wọ́n máa ṣẹ̀ máa lọ sí Mọ́lájòyè, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lọ sí Ẹ̀pẹ́ kó tó di pé tí ọ̀kadà máa gbé wọn ṣubú, tí wọ́n máa mọ́tò accident. Torí ẹ̀ ni a ṣe ṣe school yẹn síbẹ̀ and so many other things náà tí ọ̀rọ̀ náà gbogbo alẹ́ láti ń rí solar tí a ṣe sí, I mean, all over. In fact, right now, gbogbo throughout Ẹ̀pẹ́ Federal Constituency, a ti install over 1,000 solar street lights. A dẹ̀ máa continue láti máa ṣe Láti máa ṣe.
Ó ti wọlé.
Àwọn tí wọ́n dẹ̀ ń béèrè fún transformer, a gbàgbé wọn. Ní Ìgànkè right now, a ti fún wọn ní 500 kVA transformer, wọ́n dẹ̀ ti ń install ẹ̀ lọ́wọ́. A ti install ti Ìtọ́ìkì, ìyẹn ti ẹ̀ nífẹ̀ẹ́ lé ní one year now tí a ti supply and install. Àwọn nǹkan tá à ń ṣe ni pé a ní gbé transformer ká gbé fún community ká wá fi lẹ̀ tó di nǹkan tó máa ta màlúù lé lórí kó wọ́n bá gbé lọ. Tá bá ti ń install ẹ̀, bẹ́ẹ̀ náà ni bá ti ń supply ẹ̀, ká máa máa install ẹ̀. Bẹ́ẹ̀ ni títì Mọ́lájòyè yìí, títì Mọ́lájòyè láti Kétu sí Ẹ̀pẹ́, àmọ́ bí títì yẹn ṣe rí ní nǹkan bí ọdún bíi 2 sẹ́yìn, but to the glory of God, pẹ̀lú assistance the Right Honourable Speaker, so wọ́n ti tún títì yẹn ṣe tó fi di pé ó ṣe é gbà fún wa ń sìn. But right now, kíní bridge tó wà ní Mọ́lájòyè yẹn tó jẹ́ pé èèyàn máa máa jó pàlóńgò lórí ẹ̀, federal government award contract yẹn tó máa tún bridge yẹn tí wọ́n máa tún ṣe. So these are some of the things tí àti pé ní àwọn nǹkan tí a ń tajà ń ṣe yìí náà, mo rò bí ní nǹkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn ni ìyàwó gómìnà ló wá ṣe lọ́ wá ṣe ìfilélẹ̀ àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù tí a ṣe cooperative ward by ward. Ward kọ̀ọ̀kan nígbà yẹn ló ní cooperative tiẹ̀ tajà fún each of the wards ní 2 2 million naira. Mo rò bí àwọn ìyá wa tó jẹ́ beneficiary, ṣé ẹ̀ ń tún, ṣé àwọn ẹgbẹ́ yín, ṣé alájẹsẹ́kù la fi ṣe, ṣé ẹ̀ fi ṣe alájẹtán èèyàn? So Ọlọ́run á jẹ́ kí ajé máa wọgbà o.
Several reasons why Igbodu and Epe Federal Constituency must massively vote all APC candidates, including their leader, Asiwaju Ahmed Bola Tinubu.
Involved in the process of the selection of leaders to discharge their social, I mean, the civic responsibility. So I urge everybody to go out, collect, for those who have not collected their PVC, to go out and collect their PVC and ensure that come February 25th, they cast their vote for the right candidates. And of course, the right candidates are obvious. For the presidential, Asiwaju Bola Ahmed Tinubu. For the governorship, Jide Sanwo-Olu and Hamzat. For the senatorial, Senator Tokunbo Abiru. House of Reps, Wale Raji, and Assembly, Biodun Tobun, Constituency 1, and Skete, Constituency 2, Seun Ogunkelu.
The chairman, Ikosi LCDA, Honorable Wale Raji Alomo, enjoined the people of Igbodu community to get their PVC, which is their ticket to getting their voice heard, and advised them to come out on the day of election to cast their vote.
Mo appeal sí ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá wa, àwa tá a ti gba PVC wa, wọ́n máa tó bẹ̀rẹ̀ láti ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n máa máa gbé wá sí àwọn collation centers wa. Ẹ jẹ́ ká lọ gba àwọn PVC wa láti fi dìbò fún bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti gbákejì wọn, Senator Kashim Shettima, ká gbé àwọn náà wọlé gẹ́gẹ́ bí vice president wọn. Ẹ ṣe. Tá bá ti wá kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí á tún túyáyá, ká túyàyà. Níjọ́ yẹn náà la máa di ìbò yẹn. Ìbò mẹ́ta la máa dì. Tá bá ti dìbò ti bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwa dìbò distinguished Senator Tòkunbọ̀ Abiru. Àwọn náà wọ́n ń ṣe ribiribi méje fún wa, yàyà mẹ́fà.
The event also followed the presentation of cash gifts to the beneficiaries. The beneficiaries, in return, expressed their gratitude for the empowerment program, the cash donations, and the New Year party, and pledged their unflinching allegiance to the party.
Ah, inú mi dùn gan, ayọ̀ mi kún fún nǹkan ribiribi tí àwọn olóṣèlú wa tó ń ṣe fún wa lénìí. Inú mi dùn, ayọ̀ mi kún gan. Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
We were told in our ward to come to this place today that Mrs. Oladunjoye will be empowering some people here today.
A cohort blog then interviewed the conveners and political stakeholders present.
But what we're doing today, first of all, I want to use it to thank our people. They've been with us for a while. They've been together. They've been dedicated. We call them often and often, and they're there for us. So today we're thanking them for what they've been doing for us, to encourage them to do more for the party, to do more for the government, to tell what the government has been doing. The government has been doing a lot, and they don't know. So it's an opportunity for us to tell them what the government has been doing in terms of infrastructural development, educational development, health, other facilities, transportation, waterways, as improvements in waterways and all that. So if they don't know, they just don't know. So it's an opportunity for us to tell them what they've been doing.
One, to thank them and appreciate them for what they've done for us. They've promised that they're going to do more for us. We have candidates that are contesting at the presidential level, at the state level, Senate, House of Assembly, and House of Reps. So we'll sell our candidates to them today. They know them, but we'll tell them what opportunities that are available, particularly for them to vote for the presidential candidates, Asiwaju Bola Ahmed Tinubu. What he has done in Lagos State, we will do the same in Abuja. An opportunity will be there for us from here to go to Abuja and do more. So for them, it's an opportunity for us to tell them, let them key into this vision of Asiwaju and Sanwo-Olu and ensure that they deliver them at the polls. All the other candidates who are delivered at the polls. That's just the essence. And to thank them, this is another year, another year that we are moving into. We want to use the opportunity to say Happy New Year to them and to tell them that they have a lot of in front of them. So let them key into the vision of the state and the presidential candidates. Well, I'm doing this one here. I'm going to do it in another. This is a constituency 2. So this is one part of the constituency 2. The other part of constituency 2, they feel the same impact. So it's going to be a continuous thing. It's not something that we'll do today and forget them. Once we are there, we won the election. Once we win the election, we'll continue to do it. So it's something that we, and year in, year out, I've been doing this for them though. Not the empowerment, but at least the party.
Have the mind of our people in mind, and to God be the glory. I can now say it's good to put someone that have the human feeling in a position, not someone that is greed. She's a real philanthropist. I can see that in her. This is the person that give them the cash empowerment. I want them to go and utilize it well. Well, no matter how small it is, I want them to go home and utilize it well.
The reason of this empowerment program is purposely to empower our people in terms of what they will get here today. They'll be able to do something with their lives to improve their welfare, welfare of their family, and the community in general.
The empowerment program, as you can see, we're a new year and we're approaching the election period. Based on this, from the various wards, we were able to identify those who have one issue or the other to encourage them as we are entering the new year, to make them to be happy. It's just like a way of extending hands of fellowship, like giving dividend of democracy. So with that, it goes a long way. It's going to make a lot of people happy. I think my honorable is empowering about over 300 people.
Well, like we all know, the significance of empowerment in totality. You know, when you empower people, is to give them the opportunity to, is a way of energizing them to start their own form of business, depending on kind of empowerment you're talking about. But in this kind of environment, when you talk about empowerment, ushering into the new year, you know, starting a new year with empowerment, it's more or less like giving them that gift, you know, a gift to start up the year, you know, telling them to start up the year the right way, the right mentality, and looking at the person that actually put this together, you know, she's a party person, and probably it is some of the stakeholders within this vicinity, within Lagos East, but basically from this vicinity, we are talking about Igbodu and Ikosi Ejirin as a whole. You know, talk about the vice chairman of APC Lagos East in person of Honorable Barrister Mrs. Oladunjoye, and the light of Honorable Engineer Aramide, who is the SA Works, and Honorable Tokunbo Wahab, who is also the SA on Education, you know, coming together to do this for their community makes a whole lot of sense. And, you know, the fact that it's coming on the new year with a new year party makes a whole lot of sense. So I'll just say what is worth doing is worth doing well. People should try to emulate such as well. And I think that's just the way to give back to your people and not to tell them that coming out to vote and support this party, these are some of those things you get to enjoy in the nearest future. Yeah.
Congratulations to the people of the Igbodu community and the organizers of this epoch-making event.
And that's a wrap on the Ikosi Ejirin Local Council Development Area New Year Party and Empowerment Program. We hope you enjoyed every bit of it. Kindly ensure you follow us across all our social media platforms and don't forget to subscribe to our YouTube channel if you haven't subscribed yet. I am Olayinka Olorunshola. Thanks for watching.